There is only one ancient town, possibly in the world, where almost every day in a year is a festival. Only one day is free of cultural and traditional festivity. This alone describes a land still breathing the air of pure tradition. And it is in West Africa, specifically southwestern Nigeria, and the exact location is Ile-Ife in Osun State, carved from the old Oyo Empire. I am on a journey of about 218 kilometers northeast of Lagos to this ancient city with a population approaching 1 million. It is dubbed the city of 401 deities and has been since 500 BC. Ile-Ife is culturally endowed.
Ilé-Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá ṣe.
There is only a day every year that a festival is not organized on the ancient land of Ife. Ifa, Obatala, Aje, Ita Osun, Olojo festivals are a few of the plethora of festivals in Ile-Ife. One of the greatest of all is the Olojo festival.
Pátápátá ẹgbẹ́ kò lójú ọ̀nà ẹ jẹ́ ká wá kí bá.
Olojo in Yoruba means the day of the first dawn, but in the laws of Ile-Ife, the Olojo festival is an annual cultural celebration created to appraise the day the Almighty created the earth. The day of Olojo festival is the day the Ooni comes out from seclusion and his subjects wait to receive his blessings. Hundreds of visitors gather to celebrate the significant festival and are always treated to drama performances featuring as characters all the gods in Yoruba historical background.
The cultural heritage being displayed here is very, very encouraging. It reminds me about our ancestors, the things that was left behind for us. But the Christianity want to destroy it for everlasting. But with this thing that is happening here today, I am also trying to revive our own culture and tradition. All our festivals in our own kingdom will be properly revived.
It's a ceremony that showcases our heritages, what our forefathers used to do, and I'm happy that we're able to sustain it. Olojo celebration means the owner of the day, which represents God. What we are doing today is to thank God, to recognize His input in our making and in making our days a success.
Also an opportunity for all the sons and daughters of the Yoruba race across Nigeria and across the globe to come together to felicitate with one another and to remind themselves of their cultures and traditions.
One of the significance of the festival is the way the king adorns a mythical crown used by Oduduwa during his reign in the classical era of Yoruba history.
The Holy Aare crown is said to be made of over 149 undisclosed objects such as cutlasses and hoes, and weighs conservatively 100 kilograms. Coming into Ile-Ife without visiting the Ooni's palace is considered by me as an incomplete adventure. This is the palace of the Ooni of Ife. Ile-Ife, the cradle of Yoruba civilization, has had more than 50 Oonis who have ruled in the city.
The glory of God is only God that makes kings.
The current and 51st being His Majesty Oba Adeyeye Enitan Ogunwusi, is setting his sights on a cultural renaissance while modernizing monarchy.
It was even anybody wants to go to your house, the person will struggle The role very limitless. In your house, can anybody know your house more than you? It's not possible. You know,
I was privileged to have a one-to-one with the paramount traditional ruler who occupies one of Africa's most respected royal seats. But before I let you into the quality conversation with the Ooni, you need to see a few traditional and historic monuments here. I got fascinated by the structure of this hall, which was renovated by Oba Adesoji Aderemi, who ruled as Ooni of Ife from 1930 to 1980. The significance of the hall is contained in a piece of hallowed history.
Ile-Ife is no doubt an epitome of rich history and cultural endowment, and seated within the palace of the Ooni of Ife is this building which has been here since the 18th century. And this door epitomizes the history of Ile-Ife with these carved structures explaining the various elements that make up Ile-Ife.
Ọ̀ǹtà lélẹ̀ ìyẹn jagunjagun. Before Nigeria Police, Ifẹ̀ ló kọ́kọ́ ní ọlọ́pàá. Before Nigeria Police, ẹ wo àwọn ilé ìbára kọ́dà ni wọ́n. Wọ́n á wọ ṣòkòtò péńpé, ẹ̀wù péńpé, wọ́n á dé àtẹ. Magician lélẹ̀, àwọn tó ń pedán fún ọba. Ẹ lè rí ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ tá a sọ pé iṣẹ́ adámu lòún ṣe tàbí iṣẹ́ akọ̀pẹ lòún ṣe. Àwọn àlejò ló máa ń dá ẹmu fún Ifẹ̀ mu láti ayé láéláé. Tó bá bá lọ nílùú kan sí ìlú kejì, bọ́n ṣe máa gbé portfolio ẹ̀ tẹ̀lé lélẹ̀ pẹ̀lú umbrella, pẹ̀lú gbogbo nǹkan tó lè kó lè mú rìn torí kò sí.
Even the modern facelift in the ancient palace of the Ooni of Ife could not hide the potency of the traditional relics.
Ọba tó pẹ́ jù lórí àléfà lélẹ̀ tó lo about 400 years plus lórí àléfà, à ń pè ní Ọbalùfọ̀n Ògbógbódìrín.
Lórí àléfà.
Right outside the hall is the statue of Obalufon, a former Ooni of Ife who, according to history, had a very long reign. Here lies the remains of Oba Adesoji Aderemi.
Ṣé àwọn pè ní ayé àtijọ́, láyé àtijọ́, bọ́n ṣe lè bẹ́rì báyìí, bọ́n ṣe lè gbẹ ní ayé àtijọ́ yàtọ̀ fún táyé òde òní. Ṣé pé bẹ́rì náà gbẹ báyìí ló tó báyìí. Tí ẹ bá wọ inú ẹ̀,
I did not stop there. I also visited that of Oba Okunade Sijuwade, the 50th Ooni of Ife.
ayé bàgàndé ayé òde òní bọ́n ṣe ń gbẹ̀rẹ̀, téèyàn ò bá rọ́mọ bí tó bá lóyún máa bímọ,
See this well. It has been here for centuries and its significance transcends through the lives of all the Oonis who have ruled in Ile-Ife.
àbí tó bá lò fún tọkàn ẹ̀ bá ti rọ̀ mọ́, ó máa ṣe. Yèyé mú Olúre, ìyàwó ọba, olórí àkọ́kọ́ tó di omi. Yes, tó di omi. Yes. Ẹni Ọ̀ọ̀ni tó bá jẹ omi tó gbọ́dọ̀ kọ́kọ́ yàn láàyò lélẹ̀, òun ló máa tẹ̀ wọlé, òun náà lomi tó máa jẹ́ mímu fún. Tá a bá bomi ẹ sínú cup, ẹ máa like ẹ. Tá a bá bù sínú glass cup báyìí, a gbọ́dọ̀ máa wòra wa báyìí nínú ẹ̀. Bó ṣe neat tó ni mo ń sọ fún yìí, kò dẹ̀ ní kọ́fà lórí. Tí wọ́n bá fi kọ́fà lé lórí, ó máa sọnù fúnra ẹ̀.
On my visit, I came across some young Nigerians who were on hand to receive royal blessings from the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi. He wants to be a mentor to these young achievers. Most of them are visiting this exalted palace for the first time. Here he addresses them And promises to see them through their journey to success. I got to know that the young Nigerians are to receive royal awards and perhaps royal blessings to greatness. Why the interest in youth?
How can we lift one another up? If you look at the history of United States of America, very few founding fathers built it. And they started spreading that developmental goal in form of a blockchain. That is what we want to build here. And we are going to work on a common objective to break down doors that are permanently locked and also to open doors that are temporarily closed.
Photographs of the various Oonis who have ruled and other cultural monuments are strategically positioned inside the palace. The 51st Ooni of Ile-Ife explains how revered his stool is.
Since I was born, the prophecy has been very strong, kept becoming stronger as I'm growing up. And to the glory of God, I'm there now. Not by my might, not by my power, all to the Almighty King of Kings.
I was quick to ask about the connections between Ile-Ife and the Benin Kingdom.
Ife and Benin Kingdom and Yoruba as a whole were inseparable. Different school of thoughts will differ that supremacy either from Yoruba people or the Benin people. But the truth be told, we belong to the same ancestry root. We have common ancestors because our story is very similar and our heritage is the same. The monarchy that is in existence today in Benin Kingdom started by an Ife prince.
On the significance of the Yoruba race to the world, Ooni maintains that Ile-Ife plays a pivotal role in unifying the human race.
Go to Cuba, go to Brazil, go to everywhere in Brazil. Yoruba heritage, Yoruba mythology, intact. Go to Argentina, go to a lot of places, go to even Cuba, Caribbean islands, Florida in the US, very strong. I was in Brazil and several other places. They don't joke with Ooni of Ife, they don't joke with Yoruba heritage at all.
In the traditional parlance, revered monarchs are seen as mouthpiece of the gods.
Politicians always, if they don't need us, they won't come to us. If they want to go for election, they need the blessing of the institution. Very, very key, because we understand the terrain, and their own, based on Nigerian constitution, is 8 years. We are there longer.
After a quality time with the Ooni of Ife, I got more inquisitive and took a tour of some shrines outside the palace. This is Oduduwa, the progenitor of the Yoruba race. History has it that when he descended to the earth through the help of a chain, it was somewhere in Ile-Ife.
The controller of Lua, the survivor from all the state, he was Oduduwa. He was the first Alaye Lua. Àwọn ọmọ tí Lúwa bí, ọmọ tí Lúwa bí, ọmọlúwàbí. That's who we are. So pretty much everybody came from here. And we are the leftover in Ife when they started surveying, cutting Ife into different sections, the Egbas, the Oyos, the Ijebus, the Ekitis.
Queen Moremi's statue stands tall as her devotees watch over it day and night. She is the 12th century Yoruba warrior who was a brave and selfless woman from Offa, who was married to the then Ooni of Ife, Oranmiyan.
Mi ò mọ̀ rè mi ò mọ̀ rè, ọ̀rọ̀ lọ́kọ láya ilẹ̀ yìí, ọ̀rọ̀ yìí ṣú wa ò mọ̀ rè. Lọ́kọ láya ilẹ̀ yìí, ọ̀rọ̀ yìí ṣú wa ò mọ̀. Ẹni bá wojú mi á mọ̀ pé màmá mi fẹ́ mi ò mọ̀ rè. Ẹni bá wojú mi á mọ̀ pé màmá mi fẹ́ mi ò mọ̀ rè. Mọ̀ rè mi ò.
Mọ́remí yìí là ń pè ní Ọmọ́rèmí nígbà ìwáṣẹ̀. Òun la sọ di Mọ́remí, Ọmọ́rèmí ní orúkọ wọn. Bẹ́ẹ̀ ni, òun la sọ di Mọ́remí ní ọjọ́ òní. Wọ́n jẹ́ alágbára ènìyàn, wọ́n dẹ̀ jẹ́ akíkanjú, wọ́n dẹ̀ jẹ́ ènìyàn takuntakun. Nígbà tí bàbá wa Ọ̀rànmíyàn tí wọ́n lọ sí ojú ogun, ìgbà yẹn náà ni wọ́n mú màmá wa bọ̀ láti ojú ogun gẹ́gẹ́ bí aya.
Ṣé mi lè kúrò nírùn? Sókí ni o.
Tourists visit the shrine.
Ó máa sọ ọ̀hán ẹ̀kan yẹn díẹ̀ bí màá yan.
From the queen's shrine to the king's, here is where the staff of Oranmiyan has been for centuries.
Ọ̀rànmíyàn ọmọ Oòduà ni.
Oranmiyan was a Yoruba king from the kingdom of Ile-Ife, a powerful warrior who became the prime heir of Oduduwa upon his return to claim his grandfather's throne.
Orúkọ bàbá tó bí òun ni Ọ̀kànbí. Yes. Jagunjagun ni. Ó jagun ní Ẹdó. Ó ṣẹ́gun ńbẹ̀. After tó ṣẹ́gun tán lẹ́dó, nínú àwọn obìnrin tó kó lógun, ó fi obìnrin kan.
His devotee explains how powerful Oranmiyan was.
Orúkọ bàbá tó bí òun ni Ọ̀kànbí. Ó jẹ́ ènìyàn tó ga gan, òmìrán ènìyàn. Nígbà ayé ẹ̀, ọ̀pá ìtìlẹ́rẹ̀ lélẹ́yìí tí àwọn bàbá wa ń pè ní walking stick láyé òde òní. So ó wá yan iṣẹ́ ogun jíjà láàyò, jagunjagun ni. Ó jagun ní Ẹdó, ó ṣẹ́gun ńbẹ̀. After tó ṣẹ́gun tán lẹ́dó, nínú àwọn obìnrin tó kó lógun, ó fi obìnrin kan, ó fi ṣe ìyàwó. Ọmọ tí obìnrin yẹn bí fún, ó sọ orúkọ ọmọ yẹn ní Ẹwẹ́ka. Ìtumọ̀ ẹ̀ ni pé ọwọ́ mi kábì yìí. So ọmọ yẹn nígbà tó dàgbà, ó fi jọba sílùú Benin. Ó fi ọmọ yẹn jọba sílùú Benin. Àwọn ìran yẹn ló sì ń jọba ńbẹ̀ títí dèní.
For cities where he enthroned kings, given his victory at the war front, part of the rituals for coronation is to visit the shrine where he is believed to have descended to the great beyond.
Wọ́n máa débẹ̀ yẹn, wọ́n máa ṣe nǹkan tó yẹ kán ṣe fún present ẹ̀ ní àdúrà rẹ̀ máa gbà. So gbọ́, eléyìí di òkúta fúnra ẹ̀ pẹ̀lú gbólóhùn tó lò sí ni. So after that, ló wá turn ẹṣin ẹ̀ tó lọ sí bíi 200 meters síbi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni ilé Ọ̀rànmíyàn gan wà. Ọ̀rànmíyàn ò kú, wọn ò sìn. Nígbà tó wọnú ilé yẹn, irú gbólóhùn tó lò sí ọ̀pá yìí tó fi dàbà yìí ló lò sí ara ẹ̀ àti ẹṣin. So ẹṣin ẹ̀ di òkúta, òun náà di òkúta, ó jókòó sórí ẹṣin síbẹ̀. Àtìgbà yẹn lọ̀rànmíyàn ti wà ńbẹ̀ yẹn. So tí ọba kan bá ti gbéṣẹ̀ ńbẹ̀, tọba tuntun bá ti jẹ, ó di dandan kó wá síbí fún visiting. Wọ́n máa débẹ̀ yẹn, wọ́n máa ṣe nǹkan tó yẹ kán ṣe fún.
I also knelt to offer prayers to my creator.
Ìbéèrè yẹn máa ṣẹ.
There are 364 deities in Ile-Ife, and the Ooni of Ife is believed to be the spiritual leader of the ancestral home of the Yoruba.
Our diversity is our greatest strength. We should work towards putting things on merit in this nation. Merit should be our watchword, not trying to do quota system. Quota system hasn't worked for us. Merit will take us to another level in every of our endeavors. Very key for us to be very patriotic. As another thing, we're not patriotic. May God help us as a nation to fulfill some certain things in life.
The first Ooni of Ife is a descendant of Oduduwa, which was the 401st Orisha. The sons and daughters of Ile-Ife are often connected to their roots, given the strength of Ife's cultural and traditional prowess, believed to have the capacity to enhance societal And all-round personal development. Should I then say everyone connected to Ile-Ife is blessed?
Ilé Ifẹ̀ mojúmọ́ tí mo wá. Ìlú àṣà, ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ̀ka rẹ̀ fẹ́. Ká lówó àdáyébá tó jọjú. Ilé Oòduà Ifẹ̀ náà, ọ̀rọ̀ Ilé Ifẹ̀ ni. Ojúmọ́ rẹ̀ ní Ilé Ifẹ̀ ní ará ẹ̀ka rẹ̀ fẹ́ ó dáyé.
When next you visit Ile-Ife, do not go for pleasure alone. Let your sojourn also be for adventure. Connect to your roots, as this is the cradle of Yoruba civilization.